Asalaamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Aláfíà Ọlọ́run, àánú Ọlọ́run, oore ajẹ́ ìjẹ́tàn Ọlọ́run Ọba kí ó máa bá mi, kí ó máa bá ẹ̀yin náà, kó máa bá gbogbo wa káàkiri gbogbo ibikíbi tí ẹ ti ń wò mí. Allahumma àmín. Afa Akeugba Gold náà wà lórí fọ́nrán mi. Ẹ dákun nítorí tọ́lọ́hún, èyí tí mo ṣe gbé wọn síbẹ̀, mo fẹ́ ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan, mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ wọn, nítorí pé ìkan nínú àwọn ọmọ aláṣẹṣe yẹn ó ṣe fídíò tó ń sọ wípé Afa Akeugba Gold dáa ju nǹkan tó yẹ kó wà nínú Islam lọ. Akéde Oòduà ló ṣe, ó ní Afa Akeugba Gold ó dáa ju nǹkan tó wà nínú Islam. Nǹkan fi lè sọ bẹ́ẹ̀, Afa Akeugba Gold ń píríṣì àwọn nǹkan tó ṣe wípé àwọn aláṣẹṣe ló tẹ́ lọ́rùn. Ó wá yẹ ká béèrè ìbéèrè lọ́wọ́ Afa Akeugba Gold. Kí n tó máa bá ọ̀rọ̀ mi lọ, ẹ jẹ́ ká kọ́kọ́ jọ wo fídíò Afa Akeugba Gold. Bismillah.
Bàbá Jánúsí àgbà, ẹ dákun, ọjọ́ wo ni ẹ gbẹ̀yàn di hospital tó fẹ́ gba ẹ̀jẹ̀ tí ẹ wá ń béèrè pé sẹ́jẹ̀ Kírísítẹ̀nì lẹ fẹ́ fún mi yá abẹ́jẹ̀ ẹlẹ́bọ̀?
Ayakumullah. Allahu akbar.
Ọjọ́ wo lẹ fẹ́ jẹun tí ẹ wá ń béèrè pé ṣé Kírísítẹ̀nì ló dáko iṣu yìí, yòókù rẹ̀ sí yìí, àbí ẹlẹ́bọ? Ọjọ́ wo lẹ béèrè ẹ̀? Ọjọ́ wo lọ fẹ́ gọ̀kadà tó ń béèrè pé hàn ṣé mùsùlùmí ni? Ọjọ́ ìbá ti jẹ́ mùsùlùmí, òtún ọ̀pá sí kìsì ọ̀la. Ọjọ́ wo lọ fẹ́ raṣọ tó ń béèrè pé ṣé kọ́mpìnì Kírísítẹ́nì ni a ti wọ́n aṣọ yìí ni? Ẹ ń lo gbogbo ẹ̀ mọ́ra wọn, ẹ wọ́n ń lo àkídà, ẹ fi ń dá wàhálà lẹ̀ nílùú, ẹ fi ń sọ wá dọ̀tá ara wa. Orí yín burú ni. Afàlà àtàkìlù.
Fala ta'qilun.
Kí ló dé? Aládùúgbò jọ ni wá, alájọgbáyé ni wá. Bọ́lọ́n bá fẹ́ béèrè ìdájọ́ lọ́jọ́ gbẹ̀ǹde kìyàmọ̀, Ọlọ́run ò ní pẹ́yìn mùsùlùmí ẹ bọ́ síbì, ẹjọ́ ẹ̀yin mùsùlùmí sí mùsùlùmí nìkan ni màá dá. Ọlọ́run ò ní wí bẹ́ẹ̀. Kí ló ṣe fún Kírísítẹ́nì tó palẹ́kún? Kí ló ṣe fún ẹlẹ́bọ tó hàn lẹ́ẹ̀mọ̀? Kí ló ṣe fún mùsùlùmí tó da yẹ̀ ẹ̀rù? Gbogbo ẹ̀ lọ́lọ́run kò pọ̀, Ọlọ́run ò ní dá yà lọ́tọ̀.
Naam, ẹ ti rí fídíò Afa Akeugba Gold. Àkọ́kọ́ nǹkan tí màá kọ́kọ́ sọ ni pé lọ́dọ̀ àwọn àfa àti kéwú yé, lọ́dọ̀ àwọn tí kéwú yé ni mò ń sọ o. Gbogbo nǹkan tí ẹ sọ yìí, kìyàs ma'al farik òun ni wọ́n ń pè é. N tí ò jọun òun lẹ fi ń wé òun. Ṣe é rí tí ẹ̀rí bá ti wà tó fi nǹkan tẹ́ ń sọ yìí tó fìdí ẹ̀ múlẹ̀, ẹ̀ wá padà wá mọ̀ pé kìyàs ma'al farik òun ni. Ṣùgbọ́n ìbéèrè mi àkọ́kọ́, ẹ máa kọ́ lẹ̀ o, kí ni nǹkan, kí ni problem yín gangan náà? Ṣé message ni àbí messenger? Ṣé òun ni? Tó bá jẹ́ pé message yẹn, èyí nǹkan tí wọ́n ń sọ yẹn ni wípé ọ̀rọ̀ tí wọ́n ń sọ àbí àwọn tí wọ́n ń sọ̀rọ̀, àwọn wo gan ni problem yẹn nínú méjèèjì? Ẹ jẹ́ kí n wá bọ́ sínú ọ̀rọ̀ Rasulullahi sallallahu alayhi wa sallam, ọ̀gá wa àgbà, ẹni tọ́lọ́run bá tó fi iṣẹ́ rán. Báwo láàárín òun pẹ̀lú àwọn kèfèrí ìgboro Mọ́kà kí Ọlọ́run ọba kó tó gbé dìde gẹ́gẹ́ bí òjíṣẹ́? Báwo láàárín wọn ṣe rí? Kí ló fà á tán fi ń lépa ẹ̀mí ẹ̀ tó fẹ́ pa á at all cost? Wọ́n lépa ẹ̀mí ẹ̀ fún ọdún 13, wọ́n lè jáde nínú ìgboro Mọ́kà, ó lọ sí ìlú Mọ̀dínà, wọ́n tún lè débẹ̀. Kí ló fà á tán fẹ́ fi pa á? Nígbà tí wọ́n pè é tán, invite ẹ̀ ipe kó wá compromise ẹ̀sìn ẹ̀, káwọn bá wa ṣe, tó bá ti ń ṣọdún tiẹ̀ àá bá a ṣe, táwọn náà bá ti ń ṣe tiwọn wọn á bá a ṣe, tọ́lọ́run bá fi fún ní Suratul Kafirun. Ẹ dákun nítorí tọ́lọ́run, ṣé ká yọ kúrò nínú Kùránì ni? Afa Akeugba Gold, Afa Akeugba Gold, Quran 60 verse 8, kí ni nǹkan tọ́lọ́run bá sọ ń bẹ̀ nípa wípé ẹni tí ò gbógun tiwa, tí ò bá wa jà lórí ẹ̀sìn wa, tí ò lé wa kúrò nínú ilé wa, kí ni Ọlọ́run bá sọ pé káwọn mùsùlùmí ká ṣe pẹ̀lú ẹ̀? Quran 60 verse 8. Now ẹ wá ké gbogbo nǹkan tí ẹ̀ ń ké yìí, gbogbo nǹkan tí ẹ̀ ń sọ yìí, gbogbo ẹ̀ lẹ́ ń sọ, gbogbo ìgbà lẹ máa ń sọ̀rọ̀ nípa wípé wọ́n ṣe meeting kan ní ìgboro Ìbàdàn, wọ́n ṣe meeting ní ìgboro Ìbàdàn. Àtìgbà yẹn lẹ ti ń pariwo wọ́n ṣe meeting ní ìgboro Ìbàdàn. Ẹ dákun nítorí tọlọ́hun, ìlú tí executive governor tó wà nínú ẹ̀, ìlú tó ní DSS, ìlú tó ní ọlọ́pàá, ìlú tó ní gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, ṣé ẹ ṣèbí wípé meeting tí wọ́n ṣe yẹn, wọ́n restrict ẹ̀ Fún àwọn èèyàn kan tó ṣe pé àwọn irú àwọn èèyàn kan náà láti wá síbẹ̀, àbí wọ́n ṣe behind closed door, kì í ṣe gbangba àta ni wọ́n ti ṣe ní University of Ibadan? Kí ni nǹkan tí wọ́n sọ ńbẹ̀? Wọ́n sọ̀rọ̀ nípa security, òun ni wọ́n sọ. Ẹ dákun nítorí tọ́lọ́hún, ọjọ́ wo lẹ bọ́ ta tí ẹ sọ̀rọ̀ nípa àwọn ọmọ tó ń sọ wípé "Say no to Islam"? Nítorí pé ẹ̀ ń sọ wípé tó bá ṣe pé àwọn ni wọ́n á ti sọ di wàhálà, àkídà náà fi ń da ìrúrú. Say no to Islam, Islam ẹ̀sìn apààyàn, ṣó tọ́ bẹ́ẹ̀ láàrin ìgboro? Ọjọ́ wo lẹ jáde láti sọ irú ẹ̀? Afa Akeugba Gold, mo tún ní question kan fún yín, ṣùgbọ́n màá kọ́kọ́ fẹ́ kí ẹ wo fídíò yìí kí n tó béèrè question yìí lọ́wọ́ yín. Bismillah.
Obìnrin ò gbọ́dọ̀ ro lóòlù o. Obìnrin tó bá ró lóòlù, ó fàyè lẹ́nu, yóò délé kú ni. Eégún olóòlù kìí ṣe eégún tí ọmọ èké tàbí obìnrin àgbàlagbà máa ń wò. Ọjọ́ 4 ló fi ń jáde. Tó bá sì jáde, tí ò bá tí rí yàn pa, kò lè wọlé. Ó gbọ́dọ̀ pààyàn kó tó wọlé. Àtijọ́ àìsàn olóòlù làwọn ò tí bóde mọ́. Àwọn aláfojúdi náà dẹ̀ máa ń torí tó bá ti dé ibi tí tó bá kù díẹ̀ tí tó fẹ́ wọlé, tí ò bá tí rí iṣẹ́ ṣe, tí ò bá tí rí iṣẹ́ ṣe, kò ní mú nílùú lẹ́yìn mọ́, torí àwọn onílù ẹ̀ náà máa ń jẹ́ kí wọ́n tètè mọ̀. Àti àjàn ẹ̀, àjàn kan wà tó jẹ́ pé òun máa ń lu agolo àti ṣẹ̀kẹ̀rẹ̀ níwájú rẹ̀, àwọn aago yẹn tí ó máa mi àjà yẹn báyìí. Tó bá ti ń mì í, ẹni tó bá ti gbọ́ yóò tètè tú dànù tó bá jóbìnrin. Ṣùgbọ́n àwọn aláfojúdi wọn á ní kí ló wà ń bẹ̀. Tó bá dẹ̀ ti ní kí ló wà ń bẹ̀, tó bá ti nà gbákọ́ sí ọ̀gbọ́rùn lásán, ọ̀gbọ̀ yẹn yóò dẹ̀rùn náà ni, yóò délé kú ni. Àwọn baba ńlá wa tí ń gbé olóòlù ńgbà náà, agbára wọn ó wà síbẹ̀síbẹ̀. Èèyàn ò lè dólóòlù mọ̀ kó tí ò bá, èèyàn ò lè dá olóòlù mọ̀ nígbà kan. Ní ìsìn, ẹni tí ó gbé àwọn tí ń gbé olóòlù ní ìsìn, ọ̀dọ́ ni wọ́n ń bá àwọn gẹ̀ẹ́sì ṣeré náà.
Afáwa Akeugba Gold, ẹ dákun nítorí tọlọ́hun, ṣé ẹ ti gbọ́ nǹkan tí ìyá yìí tó sọ? Humanity first, torí pé èèbó tẹ máa ń sọ nìyẹn. So religion should come last, àbí kí wọ́n máa pààyàn lọ́dọọdún in the name of celebration, nítorí pé Islam ò kì í ṣọdún, àwọn Kìrìsìtẹ́nì ò kì í ṣọdún. Ṣé ẹ gbọ́ nǹkan tí ìyá yẹn sọ? Bàbá kan náà tó wà tó yẹ pé fídíò tiẹ̀ náà, ó ní wọ́n máa ń gbé orí tẹ̀lé olóòlù lẹ́yìn. Orí tí wọ́n máa ń gbé, wọ́n máa gbé orí yẹn lọ wájú pé orí èèyàn ni. Wọ́n láti pààyàn before kó olóòlù tó jáde, olóòlù láti pààyàn before kó tó wọlé. Ṣé n tẹ́ ń pè wọ́n àwọn èèyàn sí nìyẹn? Humanity titi yẹn nìyẹn. Ẹ gbọ́ ntọ́lọ́wọ́n bá sọ ń pa yín nínú Al-Qur'an. Ẹ gbọ́ nǹkan ṣe rí wáàsí tẹ̀ ń ṣe. Ẹ gbọ́, Ọlọ́wọ́n bá ní kul hal nunabbi'ukum bil akhsarina a'malan. Ọlọ́wọ́n bá ní ẹ jẹ́ kí n fún yín ní ìró, ẹ jẹ́ ẹ gbọ́ o, ẹ jẹ́ kí n fún yín ní ìró. Rasulullah sallallahu alaihi wasallam bá mi fún wọn ní ìró wípé iṣẹ́ òfò tí àwọn nǹkan tí wọ́n gbé lọ́wọ́, iṣẹ́ àdánù tí àwọn nǹkan tí wọ́n gbé lọ́wọ́, wáàsí òfò táwọn nǹkan gbé lọ́wọ́, allazina dalla sa'yuhum fil hayati dunya, àwọn tó ṣe yí pé gbogbo iṣẹ́ wọn, èrè tí wọ́n ń sá òun náà ní pé ká pa ìsìláàmù, ká papọ̀ mọ́ ẹbọ, ká wá lú méjèèjì papọ̀, ká bá wọn kọrin níléèdì, kọ́ àwọn tìléèdì náà kán tí wọ́n wá sínú mọ́ṣáláṣí, ká lú gbogbo ẹ̀ papọ̀. Iṣẹ́ tí ànábì sallallahu alaihi wasallam tó gbélé ayé wá ṣe, ká da gbogbo ẹ̀ nù, ká dànù. Wa hum yahsabuna annahum yuhsinuna sun'a. Ẹ sì tún ròyìn pé gbogbo nǹkan tí yẹn ń sọ yìí, tẹ́ ẹ bá sọ̀rọ̀ níbì kan, àwọn kan máa sọ pé tẹkbír, wọ́n máa ní kó máa ṣe tẹkbír, Allahu akbar. Ṣé iṣẹ́ rẹ ni iṣẹ́ tí yẹn ń ṣe yìí? Ulaika, Ọlọ́run bá ní ẹ bá mi sọ fún gbogbo àwọn ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀, alladhina kafaru bi ayati rabbihim. Ẹ̀yin yìí, Ọlọ́run bá sọ pé ẹ tako, ẹ kọ àmì Ọlọ́run ọba ní. Nígbà tí aláṣìṣe bá fi ń sọ wípé you are too good to be a Muslim, ẹ mọ̀ wípé wọ́n ti mọ̀ọ́mọ̀ sọ irú ipò tí yẹ wà fún yín láyé. Tí aláṣìṣe bá fi sọ pé kò yẹ kẹ́ ẹ máa jẹ́ mùsùlùmí, Afa Akeugba Gold, ẹ ronú sí nǹkan yẹn, ẹ rò ó, ẹ yí padà. Kò sẹ́ni tí ò lè yí padà. Minhaj alùsùnà wal jamaa òun náà ni wípé Minhaj alùsùnà wal jamaa ò ní condemn èèyàn sínú náà, not until ìgbà tó ẹni tọ̀hún tó bá kú lórí nǹkan tó bá ń ṣe láyé. Ẹ lè rí minhaj alùsùnà wal jamaa kó sọ wípé iná ni lágbájá yẹn lọ, àyàfi ẹjọ́ tí Ọlọ́run ọba fún ara ẹ ti dá wípé ẹni tó bá ń ṣe báyìí, ẹni tó bá ń ṣe báyìí, ẹni tó bá ṣe báyìí, inú náà làwọn ẹni tó bá ṣe báyìí ń lọ, inú náà làwọn ẹni tó bá ń ṣe báyìí lọ. Alùsùnà ò ní yí padà. Ṣùgbọ́n kó wá point wípé lágbájá yìí inú iná ló ń lọ láì tí ì kú lórí tó ń ṣe, alùsùnà wal jamaa ò ní ẹ̀fà ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ọba ní ulaika alladhina kafaru bi ayati rabbihim, àwọn tó tako, àwọn tó kọ ọ̀rọ̀ Ọlọ́run ọba, wa liqa'ihi, wọ́n sì tún tako pípàdé Ọlọ́run, wọ́n kọ̀, wọ́n ṣe àìgbàgbọ́ nínú pé àwọn máa pàdé Ọlọ́run ọba. Fahabitat a'maluhum, Ọlọ́run ọba ní gbogbo iṣẹ́ wọn òun bàjẹ́. Fala nuqimu lahum yawmal qiyamati wazna, Ọlọ́run ọba ní tó bá dọjọ́ gbẹ̀ndàlì kìyàmà kò ní sí ìṣirò kankan, kò ní kí wọ́n fẹ́ gbé sórí òṣùwọ̀n torí pé iṣẹ́ wọn ti bàjẹ́. Àní fojú rí, àní fi wò wọ́n. Afá Akéwùgbà Gold, ẹ dákun, ẹ tún wàṣẹ Ìjẹ̀bú náà ti máa ń lò ó, ẹ yí wá sí yí padà. Àtakò tọlọ́run àti tànábì yìí ti tó. Tó bá ṣe pé messenger lè ń bá, tó bá ṣe pé message lè ní problem pẹ̀lú ẹ, ẹ ní problem pẹ̀lú Islam ni. Tó bá ṣe pé àwọn messenger lè ní problem pẹ̀lú ẹ, ẹ sọ ohun tí wọ́n ṣe tó kù díẹ̀ káàtó kí wọ́n yí padà. Ṣùgbọ́n gbogbo àkídà tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yẹn, wọn ò lè yí padà o. Ọlọ́run ọba kò ní ká da kèfèrí mọ́ Islam. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala mursalin, alhamdulillahi rabbil alamin.